You're welcome to Infrastructure I Is. I am Kemi Adeniyi. This program is designed to spotlight and showcase the unprecedented infrastructural development championed by the governor of Ondo State, Dr. Lucky Orimisan Aiyedatiwa, under the able leadership of the Commissioner for Infrastructure, Lands and Housing in Ondo State, Engineer Abiola Olawoye, FNSE, FNICE, FNIHTE. Today, I'm currently at Akure Idanre Kilometer 10 Road Dualization Project. You will agree with me that road projects is a big infrastructural development. It opens communities, it showcases some of the activities and even the cultural value of some of these areas. It boosts business and economic value of any terrain. And that's why, under the visionary and committed, purposeful leadership of the governor of Ondo State, he's making sure that all of these communities, villages, and towns around us across the 18 local governments are being connected by good road network. For the road project, for this construction of the kilometer 10 dualization of Akure to Idanre Road, it is not just about speaking of it. I need you to know that 16,000 millimeter hydraulic work is being completed on this project. And also, the road median is being constructed, the pathway for people to walk, that's the walkway, is also work in progress. And so I'll show you that clearly work is ongoing. This is not a project that is just on paper. I am physically right on site. I know you see that construction work is ongoing here. And by the time this project is being commissioned and delivered, the people in this axis and everyone across Ondo State would have a motorable and better road network. I look forward to you coming along to pay a visit very soon to a brand new Ondo State. Come with me as I show you the work in progress. Kí lorúkọ yín?
Orúkọ mi ni Gani Okola.
Àdúgbò bo ni a wà ní ìlú Àkúrẹ́?
Second gate lọ́nà Ìdànrè la wà nílùú Àkúrẹ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, gómìnà Aiyedatiwa. Wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́, àwọn ẹnjíníà wọn, gbogbo everything ló ń ṣiṣẹ́. Ẹ̀gẹ́tì nǹkan tó wà ń bẹ̀ náà nìyẹn.
Ẹ ṣé púpọ̀. Báwo ni ọ̀nà yìí ṣe rí ní ayé àtijọ́? Báwo ló ṣe rí lásìkò yìí?
Ọ̀nà yìí ò dáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀nà yẹn ò dáa rárá. The way tí àwọn ọlọ́kadà àtẹ̀wọn onímọ́tò fi ń l'accident ń bẹ̀ ó pọ̀. Àmọ́ báyìí nísìn iṣẹ́ ń lọ, iṣẹ́ ò dúró.
Ẹ pẹ̀lú bí òjò ṣe wá ń ṣe wẹliwẹli ní àsìkò yìí, ẹ ṣé ẹ lérò wípé wọ́n á lè máa ṣe ọ̀nà yìí lásìkò òjò? Torí mo mọ̀ wípé òjò máa ń ṣe ìdíwọ́ díẹ̀ fún ọ̀nà.
Nǹkan tó kàn fọ́ ní sí mi ni pé for now iṣẹ́ ń lọ, iṣẹ́ ò dúró lásìkò òjò yìí. Wọ́n bọ̀ nǹkan tó kàn wà ń bẹ̀ ni pé kí wọ́n jọ̀, kí wọ́n bá wọn ẹnjíníà wa, kí wọ́n bá wọn sọ̀rọ̀, kí wọ́n lè bá wa jára mọ́ ọ̀nà yẹn kó lè tètè parí.
Ẹ ṣé púpọ̀. Thank you very much. You have heard from him. People are not as patient as you think they will be. Road construction, as I always say, is not magic. It is a process. It will go through a phase and move on to another. And we're also aware that we're approaching the rainy season. As a matter of fact, rains are here.
And so I know that the engineers are doing the best they can to ensure the delivery of this project. Òun lẹ ti gbọ́ lẹ́nu àwọn tí wọ́n ń gbé ní agbègbè yìí wípé iṣẹ́ ò dúró, lójoojúmọ́ ni wọ́n ń tẹra mọ́ àti ṣe iṣẹ́ ọ̀nà yìí kí òpópónà yìí kí ó lè ṣe é lò fún tẹbí tará. Ẹ máa gbàdúrà fún ìpínlẹ̀ Ondo nítorí pé ìgbà ọ̀tun ti dé. Ẹ ṣé púpọ̀. Ǹjẹ́ kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Omidan Bọ́láńlé Ọmọ́tọ̀ṣọ́ láti ìlú Àdófùrè títí dé New Town. Èmi ni woman leader wọn, Bọ́láńlé Ọmọ́tọ̀ṣọ́, UNICEF World 8.
Ǹjẹ́ ẹ lè sọ fún wa àdúgbò bo la wà lákùrẹ́ yìí?
New Town làwa ìta ti ń sọ̀rọ̀ yìí o. Àdúgbò New Town làwa yìí. Láti bíbà títí dé Àdófùrè, gómìnà wa ṣiṣẹ́ ribiribi.
Wọ́n ń ṣe ọ̀nà lọ́wọ́.
Wọ́n ń ṣọ̀nà lọ́wọ́, má bàjá o.
Àbọ̀ ti darúgbó. Ẹ fẹ́ kọrin.
Má bà bínú.
Aha.
Ẹni ẹni bá ti lẹ́yìn ẹ̀, èdù bá jà o.
Bá ti rẹ́yìn ẹ̀ èjú bá ọ̀nà Ọlọ́run bá ti ṣe tiẹ̀ èjú.
Ẹni Ọlọ́run bá ti lẹ́yìn ẹ̀, èdù bá jà o.
Ẹ lóhùn orin lóòótọ́.
Wẹ́ẹ̀ mọ́ wẹ́ẹ̀ o mọ́ ọkọ̀ dáadáa.
Ah, okay.
Má bà jà o. Má bà bínú. Má bà jà o. Má bà bínú. Ẹni Ọlọ́run bá ti lẹ́yìn rẹ̀, èdù bá jà o.
Èjù bá já o.
Ẹni Ọlọ́run bá ti lẹ́yìn rẹ̀, èdù bá jà o.
Mo rí wípé inú yín dùn.
Aiyedatiwa powerful títí gbòòsà fún bàbá.
Gbòòsà.
Gbòòsà, gbòòsà, gbòòsà.
Mo rí wípé inú yín dùn lọ́pọ̀lọpọ̀ wípé wọ́n ń ṣe ọ̀nà yìí lọ́wọ́.
Inú mi dùn gidi o. Bẹ́ẹ̀ ni, inú mi lóòótọ́ ni wọ́n ń ṣọ̀nà yẹn.
Lóòótọ́ ni wọ́n dẹ̀ ń ṣọ̀nà.
Aiyedatiwa, gómìnà wa lóríire, ó wá sọ̀rọ̀ ṣẹ́ ni, kì í sọ̀rọ̀ dànù.
Ẹ̀ẹ́.
Nǹkan tó wọ́n pé wọ́n á ń ṣe, wọ́n á ń ṣe ni. Torí láti wà inú òkùnkùn, àti pé gómìnà wa Aiyedatiwa pé ó tàn mọ́lẹ̀ sínú ayé wa ní àdúgbò yìí. Ó pé tí jẹ́ pé wọ́n lásìtẹ̀tì ṣáá ní ọ̀nà ò dáa. Mo ti àti pé àtijọ́ tó àtìgbà tó ti bá wa ń ṣe ọ̀nà yìí, àti pé ó kó oríire bá wa lórúkọ Jésù, iṣẹ́ wọn tó bá máa lọ síwájú sí ni o.
Àdúpẹ́ púpọ̀.
Ondo State àtúbọ̀ máa tẹ̀síwájú sí ni.
A máa gbèrú sí. Ọrọ̀ ajé o, kí ni orúkọ yín?
Ẹ ṣé jàre ìyá mi ni, èmi ni Táyélolú Èjìrẹ́ ará Ìsòkun.
Ọba ọmọ.
Ọba ọmọ
Wíníwíní lójú àwọn kan.
lójú orogún, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó tún jẹ́ bàbá lọ́jà bí gan.
Ẹ ṣé o, ẹ̀yin ni bàbá lọ́jà ní àdúgbò yìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, lọ́wọ́ báyìí.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ àdúgbò tá a wà yìí?
Àdúgbò tá a wà ní Òkè Àró Street.
Alright.
Àdúgbò tá a wà ní wọ́n ń pè ní ọjà New Town, Ìdànrè Road.
Ọjà New Town, Ìdànrè Road.
Town, bẹ́ẹ̀ ni, Road, Àkúrẹ́.
A rí wípé wọ́n ń ṣe ọ̀nà lọ́wọ́ àti wípé a máa ń sábà gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìjọba láwọn ń ṣe ọ̀nà, ṣùgbọ́n orí pépà ni wọ́n máa ti máa ń sábà ṣe. Mo wá fẹ́ bi yín, ǹjẹ́ lóòótọ́ ni wọ́n ń ṣe ọ̀nà Àkúrẹ́ dé Ìdànrè?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ gọ́fìnà wa Lucky Orímisàn Aiyedatiwa, a dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ń try, wọ́n sì gbìyànjú bọ̀ n tá a fẹ́ ni pé tọ̀ kẹ́tùn ọ̀bá ni múra sí ojú ọ̀nà yìí kó lè tètè yá kánmọ́kánmọ́, so inú gbogbo wa lè dùn. Gbogbo ìtàn tó ń nawọ́ sí náà láti ṣe, Ọlọ́run ọba yóò jẹ́ kó ṣeé ṣe fún wọn, yóò jẹ́ ọjà sí rọrùn lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run. Ẹ ṣé púpọ̀. Bàbá lọ́jà, ǹjẹ́ ẹ mọ àwọn tí wọ́n ń ṣe ọ̀nà yìí?
Yes, sir. Ọlọ́lá wa kọmíṣánná, wa, Ọlọ́run ọba yóò bá ní kún àwọn náà lọ́wọ́, yóò jẹ́ kí wọ́n lè bá ní ṣe ọ̀nà ìtàn, yóò tó jẹ́ kí wọ́n tún lè ṣe mí kò ní ṣẹlẹ̀ láti mọ̀.
Àmín Ọlọ́run. Ìjọba ló ń ṣe ọ̀nà yẹn lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, ìjọba ní í ṣe.
Mo ní bóyá ẹ̀yin ará ọjà lẹ́ ń ṣe.
Irọ́ àwa kọ́, ìjọba ni o, ìjọba ló ṣe, agbára wọ̀ ọ̀ka o.
Agbára kún agbára fún gómìnà wa lágbára Ọlọ́run.
Wọ́n dẹ̀ try, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé jàre yọ, yes ma.
Ẹ ṣeun.
Méjì ilé rẹ̀ ilé ìbáyìí 25.
As part of efforts of the government of Ondo State to ensure that there is connectivity and improved lifestyle for residents of Ondo State, today I'm also at Akure to Imafon Road. This is a 6-kilometer road construction. This construction, as you clearly can see, is still ongoing. The hydraulic structure has been completed, the stone base is also completed, and priming has commenced on this project. You see that road users are actually feeling better. They are enjoying the dividends of democracy as being offered by this government. And so we really, really look forward to a bigger, better Ondo State under the administration of Governor Lucky Orimisan Aiyedatiwa, and also the efforts of the Commissioner of Infrastructure, Lands and Housing. This road is a connecting route to several communities within the urban area in Ondo State. Now, for those who live in this area, once upon a time, they were grappling under the pressure of having their cars being fixed, and their travel time was very long. And do not also forget, when roads are better, it would enable residents to do more business. The economic value of the community will increase. And so, if you have not visited Ondo State or you've not been to Akure town in a while, I invite you to come and take a look by yourself. This road is proudly constructed by the governor of Ondo State and the Commissioner of Infrastructure, Lands and Housing. They are doing so much work, and especially bearing in mind that the rainy season is here. And so I'll seize this opportunity to plead with residents to be patient. Rome, they say, was not built in a day. Road construction is not like dancing. It doesn't happen spontaneously. It is not fast track. And of course, it is a process. And so they go through several stages of development before it becomes usable. And also, it's not as if the road is cordoned off. You see that people are making use of the road. Motorcycles are plying, heavy duty trucks are also here. And so to residents of this community, on your behalf, I'm saying thank you to the governor of Ondo State, Dr. Lucky Orimisan Aiyedatiwa. We look forward to more road network, improved infrastructure in Ondo State.
To keep you up to speed on this program. This project that right here is ongoing is the 2.3 kilometer flyover bridge that is coming up here. It's going to kickstart from right behind me at Adegbola Junction and is also going to stop at St. Matthias Anglican School, just by the NNPC fuel station in Alagbaka. This is part of the dividends of democracy as promised by our His Agenda Governor, the Dr. Lucky Orimisan Aiyedatiwa. You see them sounding so excited. You know why? This project is not just on paper. It is not just a meeting by the State Executive Council, but it has come to limelight. It is happening right live behind me. You see that work is ongoing, and I know this is going to bring great development, especially to Akure as the state capital. And so, for road connectivity, better networking, and also improved lifestyle, you know that when roads are developed, it brings development in its entirety to a state. And so, you see, this is no film trick. This is not just story. I'm bringing you real life engagement so you can see for yourself that work is ongoing here. And so the contractors are on site, and you see that people are trying to manage the traffic flow. Life itself is evolving. Ondo State is becoming bigger and better. And that's why, as the population is evolving and things are growing bigger, and that's why you see there is a need to improve infrastructural development in Ondo State. And so stick around as I always bring you updates on infrastructure, our ears. Take a look for yourself. Popularly said that when you see something, you say something. It is not only about security issues, it is also about development. When you notice that something is moving away from the way it used to be and is becoming brand new, then you should say something. And that's why I'm on site today to tell you that Ondo State is moving from the stage of complaints to actualization of our dreams. We're moving from nothing to something. We're moving from where we used to be to a bigger, better, shiny Ondo State, courtesy of the efforts of the governor of Ondo State, Dr. Lucky Orimisan Aiyedatiwa, a purposeful, determined, and committed leader who believes that he will make a mark whilst in office. And that is evidently clear with what I have showed you, the stages of development, the stages of progress of work on these roads. The essence of bringing this to you is to keep you abreast of what is happening on this road. This is different from picture tricks. These are real-time evidence and proof that people are happy. You see the community engagement, you have heard from beneficiaries of this project. So as residents and indigenes of this state, I know that we're warming up for a bigger, better, and shiny Ondo State. And so stick around as I give you more updates on infrastructure is. I am Kemi Adeniyi, and it's bye for now.